Ẹ kìlọ̀ ọ̀rọ̀, ẹ kìlọ̀ ọ̀rọ̀, ẹ kìlọ̀ ọ̀rọ̀ lẹ́yìn, oh, ẹ kìlọ̀ ọ̀rọ̀. Ẹ kìlọ̀ láti ọ̀ ìdálẹ́nu sí Yorùbá people, security team of Democratic Republic of the Yorùbá. Ẹ kìlọ̀ ọ̀rọ̀, ẹ kìlọ̀ ọ̀rọ̀. Ẹ̀yin ọba, ẹ̀yin ọba èké, olóyè, ṣé ẹ ti mọ̀ pé kò sí ọba ní Democratic Republic of the Yorùbá? Kò sí ẹgbẹ́kẹ́gbẹ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ máa ta fẹ́lẹ́ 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 fẹ́lẹ́. EYP security team dúró fún ìran Yorùbá kí a kúrò ní oko ẹrú pátápátá. Ìjẹ́ ayọ̀ àti àlàáfíà ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin aláyọ̀, ẹ ṣe jẹ́jẹ́, kí ẹ jẹ́ jẹ́jẹ́, kí ẹ tẹ̀lé òfin Democratic Republic of the Yorùbá. Ẹ má jẹ́ kí ẹnìkankan lọ yín. Ìbò dájú làwà gọlọmọ kìlọ̀ fún ọmọ rẹ̀ jẹ́. Ẹni bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, àdàrà rẹ̀ gbẹ bí ẹ máa ta fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹ̀yin ọmọ aládé tí ẹ wà ní ọlọ́pàá àti ọmọ ológun orílẹ̀-èdè Yorùbá, ẹ parapọ̀ mọ́ EYP security team ká jọ dáàbò bo orílẹ̀-èdè wa. Democratic Rinus Yorùbá People Security Team of Democratic Republic of the Yoruba. Iye kilolo. Ẹ̀yin ọba, ẹ̀yin ọba yẹjẹ, olóyè ṣe é tí mo pé. Kò sí ọba ní kò Democratic Republic of the Yorùbá. Kò sí ẹgbẹ́kẹ́gbẹ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ má ta fẹ́lẹ́ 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 fẹ́lẹ́. EYP security team dúró fún ẹ̀rọ ní Yorùbá kí a kúrò ní oko ẹrú pátápátá. Ìgbé ayọ̀ àti àlàáfíà ní ike Yorùbá. Ẹ̀yin alẹ́ ó ẹ̀ ṣe é jẹ́jẹ́ kí ẹ jẹ́ jẹ́jẹ́ kí ẹ tẹ̀lé òfin Democratic Republic of the Yorùbá. Ẹ má jẹ́ kí ẹnìkankan lóye. Ìbò ọ̀dájú lọ lọ́lọ́mọ kìlọ̀ fún ọmọ rẹ̀ jẹ́. Ẹni bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, àdára rẹ̀ lẹ́bi. Ẹ má ta fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹ̀yin ọmọ aládé tí ẹ wà ní ọlọ́pàá àti ọmọ ológun orílẹ̀-èdè Yorùbá. Ẹ parapọ̀ mọ́ EYP security team ká jọ dáàbò bo orílẹ̀-èdè wa. Democratic Republic of the Yorùbá. Tí ẹ bá ti rí EYP security team níta, ẹ fún wọn ní support, support, ọmọ Akin. Ẹ má jẹ́ kí amúnisìn àti ọ̀tá inú ilé jẹ́ kí a bára wa jà. Ká pawọ́ pọ̀ ló dá. Ṣé bí ilẹ̀ Yorùbá ṣe rí lónìí dá? Eku kó ké bí eku, ẹyẹ kó ké bí ẹyẹ. Ẹ jẹ́ kí a pawọ́pọ̀ bí ikú ilé ò bá pa ni, tòde ò lè pa ni, ọmọ aládé ni wá. IYP security team bó wá dáàbò bo orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Èso ewé àgbéjẹmọ́ lọ. Ẹni bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ó máa ta fíafíà. Ẹ má ta fẹ́lẹ́fẹ́lẹ́, àní ẹ má ta fẹ́lẹ́fẹ́lẹ́. Security team, ká ṣe é kìlọ̀. Amúnisìn, ọ̀tá inú ilé, ṣọ́ra yín, kí ilẹ̀ Yorùbá ní àlàáfíà àti ìsinmi. EYP security team dúró fún ẹ má ta fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹni It's a new dawn, it's a new dawn. Ó ti dúró ló máa lè kérò. Ọba òkè ti ṣe wá lógo. EYP security team mẹ́dúró dé. Kò séwu lọ́nà fún wa, àwa la ní ìlú wa. Àgbáyé ti mọ̀, wọ́n ti mọ̀. IYP security team. A ní dúró dé.